Yeah, good evening, good evening, good evening, good evening. Ẹ kúrọ̀lẹ́ ni wọ́n ń pè é. Mo kí gbogbo wa. Tí ó bá máa fi di next week, section mẹ́rin, mo ò mọ bí mo ṣe máa ṣe la máa máa ní lórí ọ̀rọ̀ Esabod, section mẹ́rin a day. Lórí mo rò pé èèyàn kan wà tí bí mo ṣe ń ṣàlàyé kinní tí wọ́n ti ṣàlàyé ẹ̀ sẹ́yìn. Àwọn kinní yóò ṣiṣẹ́. Pàǹtí ni àwọn kinní tí Tòkunbọ̀ ń kó jọ yìí. Èèyàn mélòó nìwọ ti rí lọ́dọ̀ tiẹ̀ látìgbà tó ti ń wo Tòkunbọ̀? Èèyàn mélòó ló ti wá tó ní kò ṣiṣẹ́? Àbá má débi tí a dé yìí. And ibi tí mo wà.
Rántí alájà kan báyìí, alájà kìíní. Bọ́ hello, I don't want you people dying early. Ṣe rántí alájà kan báyìí, alájà kìíní náà tó kú nígbà kan, the woman is so popular, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod? Alájà kìíní kan, ẹ bá mi dárúkọ alájà yẹn tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú. Ṣé ẹ gbọ́ nǹkan tán sọ pé ó ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, arábìnrin tán sọ, mọ́mì náà sọ bẹ́ẹ̀ o. Olúṣọlá Yusuf lórúkọ wọn. Esabod, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, five and six ni wọ́n. They are so close to one another. Memphis ó ya ìgbẹ́ sílẹ̀ lẹ̀, ó tọ̀ sílẹ̀ lẹ̀, àgbo Esabod dànù. Ta ni ẹ? Hello, man from Chicago.
Hello, Dorcas. Do you mean Alhaja Toyin Igbira?
Ah, ayé yín ò ní bàjẹ́ mà. Thank you, ma.
All right.
Thank you, ma. Thank you. Alájà Tóyìn Ìgbìrà, may her soul rest in peace. Bóun náà ṣe lọ forí kó skíbọ̀ nìyẹn lórí pé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Hello, ṣe é gbà bẹ́ẹ̀ dáhùn lórí wípé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Alájà Tóyìn, Esabod dé sọ fún pé ó ń lágbo cancer. Ìyá yẹn dẹ̀ ṣe kíni? Ìyá yẹn dẹ̀ kú. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn lórúkọ Jésù. Ṣé yẹn nìkan ni? Ìyá kan báyìí tó ní elephantiasis lẹ́sẹ̀, very lovely woman. Ìyá yẹn náà ńkọ́? Bẹ́sàbọ̀dù ṣe sọ fún pé òun léwé àtegbò nìyẹn, ó tà á fún un. Ìyá yẹn ṣe kíni? Ìyá yẹn kú náà ni. Do you know how many people Esabod has killed with her herbs? Ẹ máa gbọ́ nǹkan tí màmá ẹ̀ sọ. Kí lẹ wí mà? Ẹ jẹ́ ń ṣí sẹ́yìn díẹ̀, mò ń bọ̀.
Ẹ̀dá lẹ́lẹ̀ tí Memphis jẹ́ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣẹ́ bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni.
Kí lẹ wí mà?
Ìgbé ajá dàwọn sílẹ̀ tí àpò ẹ̀ dà lẹ̀, tí àpò ẹ̀ dà lẹ̀ tí Memphis jẹ́ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣẹ́ bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni. Àbó sọ bẹ́ẹ̀.
Ìjẹ́ gbọ́, ẹni kí Esabod kó bọ́ síta, kó wá fi Bíbélì, kó wá fi búra wípé kò ń ṣe pé àgbo ẹ̀ ó dà sílẹ̀ lẹ̀ nígbà tágbo yẹn wá dà sílẹ̀ lẹ̀ tí Memphis tó yàgbẹ́ lé lórí, pé Esabod ní pé kán pack ẹ̀, pé ṣe bí kíni, àà ṣe bọ́n máa ṣe kíni, ṣe bọ́n máa bọ́ ilé ẹ̀ ni. Do you know how many of you tí wọ́n ti ta àgbo tó dà sílẹ̀, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbí tó tọ̀ sí lórí? Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pájá ti tọ̀ sí tán ti tà fún, tó o dẹ̀ ti mọ̀, tó o ti gbé jẹ, tó o ti lò sàn, tó o ti lawọ́ ẹ, tó o ti fomi lò? How many of you, if you have any problem, èèyàn jókòó kò kọ́ iṣẹ́ ewé àtegbò, èèyàn jókòó kò mọ nǹkan kan nípa nǹkan tó ń pè ní ewé àtegbò, Ó bẹ̀rẹ̀ sí ní po gbogbo ẹ̀, ó ń dàpọ̀ mọ́ra wọn, ó ń dàpọ̀. And the funniest thing is that níbi tí àwọn Nigerians tí wọ́n wà gullible dé, ó tún máa máa sọ fún yín, ó máa máa sọ fún yín lórí live chat fúnra ẹ̀ báyìí ni wípé òun ò kọ́ ewé àtegbò, òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Ó dẹ̀ máa mix all different kinds of junks, ó máa mix it together fún yín.
Pé ikọ́. Àbí chest pain, ṣó yé yín? Ṣé wé kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Green tea kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Àbò oríṣi, àbò orúkọ gbogbo wọn papọ̀? Ṣé orúkọ gbogbo wọn papọ̀? Ṣé orúkọ gbogbo wọn papọ̀? Àlọ́ lórí ibu nìyí tí yín ni wípé ẹ̀yin ẹ mọ́ ọ́dà bẹ́yìn bá ti ń ọ́dà àgbo ẹni tó mọ tó mu gbóni. Ṣé ẹ rí ata ń bẹ̀? Torí kòkò ní ìdí ata. Ṣé ẹ rí ata ń bẹ̀? Ata wà lára, ó wà lára nǹkan swimming, slimming, ó máa ń burn fat. Ṣé ata wà ń bẹ̀lẹ̀ fún ọmọ tó mu drug ni? Ẹ dá mi lóhùn. Ètò lóhùn ra endometriosis, máa fi ewé gábà nìyí o. Tó bá nídìí ata, a máa lu ata. Tó bá nídìí ata, a máa lu ata mọ̀nàkà. Ibùkún bí èèyàn bá síìkì, tí èèyàn bá síìkì, kí ni wọ́n máa sọ? Wọ́n á ní kó mu pepper soup àlọ́ dẹ́ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ṣé ẹ ráta ń bí? Àgbo fallopian tube blockage yìí fún ọmọ yẹn tó ti dípa, ìfún ọmọ yẹn tó ti dípa, ilé ọmọ yẹn tó dípa. Wàhálà tí yín ni ẹ bá ti ẹ̀gbẹ́sẹ̀ mi jáde, ìbísà ti náwó yín bí tẹ́ ẹ ti gọ̀ nìyẹn, ibi tí fowó yín ra lé. Kí ló kàn mí? Èyí ẹ ṣáà mọ́ rà á kẹ́ mọ́ fi mọ́ọ̀kì mi kó kàn mí. Who is a loser? You are a loser. Ibi tí fowó yín mo ti fi jó gẹ̀lẹ̀dẹ̀, nítorí pé gbogbo tó wà níbà ewé ni. Ìwọ̀n bí tẹ́ ti rí ata, ewé kọ́ yìí, ṣé ewé kọ́ yìí? Gbogbo tí mo kó dé láti, ṣé ewé kọ́ yìí? Ṣé ewé kọ́ yìí? Ṣé ewé kọ́ yìí? Ṣé ewé kọ́ yìí? Ṣé yé yín? Ṣé yé yín? Nítorí pé gbogbo tó wà níbà ewé ni. Ìwọ̀n bí tẹ́ ti rí ata, ewé kọ́ yìí, ṣé ewé kọ́ yìí? Gbogbo tí mo kó dé láti, ṣé ewé kọ́ yìí? Ṣé ti rí paprika ni? Ata ni cayenne. Ata is an out any is antibiotic is and a máa fi mix àwọn nǹkan kan fún ẹnì kọ̀ọ̀kan, especially àwọn tó bá ní bíi kí ni wọ́n ti ń pè ikọ́.
Hello. I don't want you people dying early. Ṣe rántí alájà kan báyìí, alájà kìíní náà tó kú nígbà kan, the woman is so popular, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod? Alájà kìíní kan, ẹ bá mi dárúkọ alájà yẹn tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú. Ṣé ẹ gbọ́ nǹkan tán sọ pé ó ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, arábìnrin tán sọ, mọ́mì náà sọ bẹ́ẹ̀ o. Olúṣọlá Yusuf lórúkọ wọn. Esabod, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, five and six ni wọ́n. They are so close to one another. Memphis ó ya ìgbẹ́ sílẹ̀ lẹ̀, ó tọ̀ sílẹ̀ lẹ̀, àgbo Esabod dànù. Ta ni ẹ? Hello, man from Chicago.
Hello, Dorcas. Do you mean Alhaja Toyin Gbira?
Ah, ayé yín ò ní bàjẹ́ mà. Thank you, ma.
All right.
Thank you, ma. Thank you. Alájà Tóyìn Ìgbìrà, may her soul rest in peace. Bóun náà ṣe lọ forí kó skíbọ̀ nìyẹn lórí pé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Hello, ṣe é gbà bẹ́ẹ̀ dáhùn lórí wípé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Alájà Tóyìn, Esabod dé sọ fún pé ó ń lágbo cancer. Ìyá yẹn dẹ̀ ṣe kíni? Ìyá yẹn dẹ̀ kú. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn lórúkọ Jésù. Ṣé yẹn nìkan ni? Ìyá kan báyìí tó ní elephantiasis lẹ́sẹ̀, very lovely woman, ìyá yẹn náà ńkọ́? Bẹ́sàbọ̀dù ṣe sọ fún pé òun léwé àtegbò nìyẹn, ó tà á fún un. Ìyá yẹn ṣe kíni? Ìyá yẹn kú náà ni. Do you know how many people Esabod has killed with her herbs? Ẹ máa gbọ́ nǹkan tí màmá ẹ̀ sọ. Kí lẹ wí mà? Ẹ jẹ́ ń ṣí sẹ́yìn díẹ̀, mò ń bọ̀.
Dà lẹ́lẹ̀ tí Memphis dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbóní ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni.
Kí lẹ wí mà?
Ìgbẹ́ ajá. That was the day tí àpò ẹ̀ dàlẹ̀, tí àfẹ́ dàlẹ̀ lẹ̀, tí Mẹ́fìsì dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀. Ó ní ká gbọ́ níṣẹ́ bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni. Àbó sọ bẹ́ẹ̀.
Ìjẹ́ gbọ́, ẹni kí Esabod kó bọ́ síta, kó wá fi Bíbélì, kó wá fi búra wípé kò ń ṣe pé àgbo ẹ̀ ó dà sílẹ̀ lẹ̀. Nígbà tágbo yẹn wá dà sílẹ̀ lẹ̀ tí Mẹ́fíìsì tó yàgbẹ́ lé lórí, pé Esabod ní pé kán pack ẹ̀, pé ṣe bí kíni, àà ṣe bọ́n máa ṣe kíni, ṣe bọ́n máa bọ́ ilé ẹ̀ ni. Do you know how many of you tí wọ́n ti ta àgbo tó dà sílẹ̀, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbí tó tọ̀ sí lórí? Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pájá ti tọ̀ sí tán ti tà fún, tó o dẹ̀ ti mú, tó o ti gbé jẹ, tó o ti lò sàn, tó o ti lawọ́ ẹ, tó o ti fomi lò? How many of you? If you have any problem, èèyàn jókòó kò kọ́ iṣẹ́ ewé àtegbò, èèyàn jókòó kò mọ nǹkan kan nípa nǹkan tó ń pè ní ewé àtegbò, ó bẹ̀rẹ̀ sí ní po gbogbo ẹ̀, ó ń dàpọ̀ mọ́ra wọn, ó ń dàpọ̀. And the funniest thing is that níbi tí àwọn Nigerians tí wọ́n wà gullible dé, ó tún máa máa sọ fún yín, ó máa máa sọ fún yín lórí live chat fúnra ẹ̀ báyìí ni wípé òun ò kọ́ ewé àtegbò, òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Ó dẹ̀ máa mix all different kinds of junks, ó máa mix it together fún yín, ẹ̀yin náà dẹ̀ máa consume ẹ̀.
A bá má débi tí a dé yìí, and ibi tí mo wà ń sìn, mo rò pé mo wà ń bẹ̀ rí. Even ó tiẹ̀ ti ṣe mọ̀ pé ó like kó máa ba ọ̀nà jẹ́, ó like ẹ̀ kó máa bà á jẹ́ gan. So mo á wò pé náà jẹ́ wá gbé àpótí tiẹ̀. Unfortunately, kò tí ì jáde kó ní ó mọ̀ pé mo ti ká òun. Ẹ rí i pé kò jáde kó ní kọ́kọ́rọ́ oríire yẹn ó ń ṣiṣẹ́ àbí àkànmọ́lẹ̀ yẹn ó ń ṣiṣẹ́. Ṣẹ́yìn rí tó jáde kó sọ bẹ́ẹ̀? Mo tún wá ń challenge ẹ̀ pé Tókunbọ̀, tí ẹ ṣí ẹ̀ sórí péjì ẹ̀ kọ́wọn èèyàn rí i, kó tiẹ̀ ṣí ẹ̀ pé òun tà. Ojú tún ń tì láti ṣí ẹ̀ sórí péjì ẹ̀. So ibi tí a ti stop ní àárọ̀, a continue díẹ̀ ká tó lọ sí ìsọjí tèní, ètò tèní, sorry. Ká tó lọ sétò tèní. Ní àárọ̀, a sọ̀rọ̀ kọ́kọ́rọ́ oríire tí Esabod ní òun ń tà. Ó ní òun ń ta kọ́kọ́rọ́ oríire €10, pé tó o bá fẹ́ ṣe oríire láyé, €10 ni. Àwa dẹ̀, nǹkan tó dá wa lójú ni pé kọ́kọ́rọ́ oríire tóun ń tà ní €10 yẹn kò ṣiṣẹ́, scam ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi náà, ẹ̀yin náà mọ̀ pé kò ṣiṣẹ́, scam ni. Mo dẹ̀ ṣàlàyé pé ìwọ náà wò ó, gbé sí làákàyè. Ìwọ náà gbé sí làákàyè, èèyàn ń ta kọ́kọ́rọ́ kan fún ẹ pé €10, pé tó o bá fẹ́ ṣoríire láyé. Ẹ já a bèrè lọ́wọ́ ẹ̀, ṣó ń ṣiṣẹ́? Tókunbọ̀ Stokes, ṣé kọ́kọ́rọ́ yẹn ń ṣiṣẹ́? Tókunbọ̀ ò máa tí ì dáhùn. Ẹ ojú máa ń tìyàn ń gbà míì tíyàn bá mọ̀ pé kò ṣiṣẹ́. Mọ́mì, lọ́dọ̀ tiyín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Ṣé mọ̀ pé ẹ̀yin ń gbọ́ mi? Mummy, ẹ gbọ́, tí àwọn bá fẹ́ ṣoríire láyé látìgbà tẹ̀yin ti dáyé, ẹ ti dáyé ń sìn, ó ti tó ọjọ́ 3. Ẹ gbọ́, €10 ni kó o kọ̀ ra kọ́kọ́rọ́ kan, oríire bá bẹ̀rẹ̀. Ẹni tó ń ta kọ́kọ́rọ́ oríire fún yín, oníbàárà mà ní. Ẹni tó ń ta kọ́kọ́rọ́ oríire fún yín for success, ẹ̀yin ò wọ́n wọn mọ́ tiẹ̀ ni. Kọ́kọ́rọ́ oríire ló pè. Òun ló ń ta kọ́kọ́rọ́ oríire pé tó o bá fẹ́ ṣoríire láyé, €10 ni. Ṣé scam ni àbí kò ń ṣe scam? Tókunbọ̀ ò lè dáhùn, ojú ń tì í. Ẹ bá dáhùn, ẹ jọ mummy, daddy, ẹ bá dáhùn.
Ẹgbọ́n, €10 ni.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má jẹ́ kó gbóhùn ẹ. Mummy, daddy, A ní o má jẹ́ kó gbóhùn ẹ.
Kọ́kọ́rọ́ oríire ló pè.
Mummy, daddy.
Òun ló ń ta kọ́kọ́rọ́ oríire pé tó o bá fẹ́.
Ẹ gbọ́, ṣé €10 ni wọ́n ń ta kọ́kọ́rọ́ oríire látìgbà tẹ́yìn ti dáyé? Ẹ̀yin náà mọ answer sí ìbéèrè tí mò ń béèrè. Ṣé scam ni àbí kò ń? That's another question. Ṣé mọ̀ pé òun ló máa ń ní gbogbo èèyàn ń ṣe scam? Àwa wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kọ́kọ́rọ́ €10 yẹn, ṣé scam ni àbí kò ń ṣe scam? Ìdí táwa fi ń sọ ni pé kẹ́ má bàa kó sọ́wọ́, kẹ́ má bàa wò pé àdánwò kan wá, o ti ń léwó òrówó, o fẹ́ ṣoríire, ò ṣoríire, àbí kò tíì dé. Dé lórí online pé kọ́kọ́rọ́ kan wà, bóyá tó o bá fẹ́ rà náírà 7,000 plus, tó o bá fẹ́ rà ní euro, €10. Ẹ gbọ́, ṣé scam ni àbí kò ń ṣe scam? Ó pọ̀ tá a máa wò á wo díẹ̀ sí ní èní, ní alẹ́ yìí àmì ìrọ̀lẹ́ yìí. So ẹ jẹ́ a lọ sí orí wẹ́bsáìtì Tòkunbọ̀, wẹ́bsáìtì Kówópé, Kówópé wẹ́bsáìtì ni, torí gbogbo nǹkan tó wà ńbẹ̀ ò ṣiṣẹ́. Anybody lè challenge mi pé ó ń ṣiṣẹ́. Ẹni tó upload ẹ̀ gan ò lè challenge mi pé ó ń ṣiṣẹ́. Ẹni tó upload ẹ̀ síbẹ̀, òun náà mọ̀. Ok, ibi tá à ń lọ ńsìn ni a ti sọ̀rọ̀ nípa business spiritual kit.
Hello. I don't want you people dying early. Ṣe rántí alájà kan báyìí, alájà kìíní náà tó kú nígbà kan, the woman is so popular, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod. Alájà kìíní kan, ẹ bá mi dárúkọ alájà yẹn tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod tó kú. Ṣé ẹ gbọ́ nǹkan tán sọ pé ó ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Arábìnrin tán sọ, mọ́mì náà sọ bẹ́ẹ̀ o. Olúṣọlá Yusuf lórúkọ wọn. Esabod, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, 5 and 6 ni wọ́n. They are so close to one another. Memphis ó ya ìgbẹ́ sílẹ̀ lẹ̀, ó tọ̀ sílẹ̀ lẹ̀, àgbo Esabod dànù. Ta ni ẹ? Hello, man from Chicago.
Hello, Dorcas. Do you mean Alhaja Toyin Gbira?
Ah, ayé yín ò ní bàjẹ́ mà. Thank you, ma.
All right.
Thank you, ma. Thank you.
Alájà Tóyìn Ìgbìrà, may her soul rest in peace. Bóun náà ṣe lọ forí kó skíbọ̀ nìyẹn lórí pé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Hello, ṣe é gbà bẹ́ẹ̀ dáhùn lórí wípé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Alájà Tóyìn, Esabod dé sọ fún pé ó ń lágbo cancer. Ìyá yẹn dẹ̀ ṣe kíni? Ìyá yẹn dẹ̀ kú. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn lórúkọ Jésù. Ṣé yẹn nìkan ni? Ìyá kan báyìí tó ní elephantiasis lẹ́sẹ̀, very lovely woman, ìyá yẹn náà ńkọ́? Bẹ́sàbọ̀dù ṣe sọ fún pé òun léwé àtegbò nìyẹn, ó tà á fún un. Ìyá yẹn ṣe kíni? Ìyá yẹn kú náà ni. Do you know how many people Esabod has killed with her herbs? Ẹ máa gbọ́ nǹkan tí màmá ẹ̀ sọ. Kí lẹ wí mà? Ẹ jẹ́ ń ṣí sẹ́yìn díẹ̀, mò ń bọ̀.
Ẹ dà lẹ́lẹ̀ tí Memphis dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣe bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni.
Kí lẹ wí mà?
Ìgbé ajá dàwọn sídìí tí àpò ẹ̀ dà lẹ̀, tí àfẹ́ dà lẹ̀ tí Memphis dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣe bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni. Àbó sọ bẹ́ẹ̀.
Ìjẹ́ gbọ́, ẹni kí Esabod kó bọ́ síta, kó wá fi Bíbélì, kó wá fi búra wípé kò ń ṣe é pé àgbo ẹ̀ ó dà sílẹ̀ lẹ̀. Nígbà tágbo yẹn wá dà sílẹ̀ lẹ̀ tí Memphis tó yàgbẹ́ lé lórí, pé Esabod ní pé kán pack ẹ̀, pé ṣe bí kíni, àà ṣe bọ́n máa ṣe kíni, ṣe bọ́n máa bọ́ ilé ẹ̀ ni. Do you know how many of you tí wọ́n ti ta àgbo tó dà sílẹ̀, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan?
Tókunbọ̀, mummy, ẹ̀yin náà ò rí pàǹtí tó kó bẹ̀. Ẹ wò, drive off bad friends, pàǹtí ni. Ẹ wò, ṣẹ́ ti rí? Láìla. Ẹ dúró náà. No, lọ́dọ̀ tiyín, kí ló ń jọ fẹ́yìn drive off bad friends? Ṣé kò ń ṣe pàǹtí? Ah, ok, má worry, kò ṣiṣẹ́, ìyẹn náà ò ṣiṣẹ́, má worry. Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Àti débi tá à ń lọ. Ẹ wo eléyìí, €50. Tí n bá ti ṣó ẹ, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ń ṣiṣẹ́. Ẹ wò.
Hey, want to hear the most annoying sound in the world?
Oh. Èyí tí mo fi hàn yín sìn, mummy, ẹ gbọ́ nǹkan tó pè ní Tókunbọ̀ bá bá wèrè ni ẹ. Rè mí ṣọgẹ́tẹ̀ ó dẹ̀ mọ̀ ó bá má débẹ̀. Ó ní break up a love affair, €50. Pé tó o bá fẹ́ já ìfẹ́, oògùn já ìfẹ́, tó o bá fẹ́ já ìfẹ́, ó ní €50 ni. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ń ṣiṣẹ́. Òun náà ò ní lè dáhùn pé ó ń ṣiṣẹ́. Tókunbọ̀, Esabod, ṣó ń ṣiṣẹ́? Esabod, ó tiẹ̀ bàjẹ́, ó tiẹ̀ lè dáhùn. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ń ṣiṣẹ́. Kò ṣiṣẹ́. Mummy, kò ṣiṣẹ́. Gbogbo àwọn pàǹtí tó kójọ yìí ò ṣiṣẹ́. Gbogbo àwọn pàǹtí ni kò ṣiṣẹ́. Ṣẹ́rí tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ ni, èyí tó ní wọ́n fi ń já ìfẹ́ yẹn. Ṣẹ́rí àwọn eléyìí? Ẹ wo àwọn tí à ń wò yìí, ẹ wò wọ́n.
Ó gbìyànjú lórí wọn, ó yẹ kó ti já. Ṣẹ́rẹ́ àwọn yìí, ẹ ṣáà rí wọn. Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀, ṣó ń ṣiṣẹ́? Tókunbọ̀, ṣó ń ṣiṣẹ́? Kò ṣiṣẹ́. Honestly, kò ṣiṣẹ́. Mo ò ṣeré o, because ẹlòmíì máa wò ó pé eré ni mo wá ṣe. Mo ò ṣeré o, kò ṣiṣẹ́ for real, kò ṣiṣẹ́. Ẹ wá já lọ sórí Love Favour Me. Ká lọ sórí Love Favour Me. A ní scam ní gbogbo nǹkan tó tò sórí bíi scam ní. Scam ni. Tí kò bá ń ṣe scam, ó yẹ bọ̀ kò ṣiṣẹ́. Gbogbo alárí ngbà tí Tòkunbọ̀ lọ sí ilé ẹjọ́. Love Favour Me ni. Èló ló pè é? Tòkunbọ̀, èló ni? €150. Scam ni, kò ṣiṣẹ́. Èèyàn lè máa ta Love Favour Me kó o máa gbọ̀n pé wọ́n gbé ẹ lọ court, kó o máa gbọ̀n pé wọ́n fẹ́ rán ẹ lẹ́wọ̀n. O mọ̀ pé ńgbà yẹn èmi náà yìí náà ló ní mo fẹ́ rán ẹ lẹ́wọ̀n. Ó dẹ̀ ń ta Love Favour Me. Ò ń ta Love Favour Me. Èmi náà ló tún wọ́n ní máfíà ni. Wọ́n ní ó fẹ́ jẹ́ ná gbogbo owó ọwọ́ mi tán lé ẹjọ́ ni. Tókunbọ̀, ṣó ń ṣiṣẹ́? Tókunbọ̀, ìṣó ń ṣiṣẹ́? Má purọ́, torí tó o bá purọ́ wàá jalè, òun ló fi ń jalè náà anyway. Irọ́ ẹ ti pọ̀ jù. Ṣé ó ń ṣiṣẹ́ mọ́mì? Ẹ jẹ́ á fi jókì lẹ̀ ń sìn. Ẹ jẹ́ á fi bóyá Tòkunbọ̀ bú Pause and Ponder. Ẹ jẹ́ á fi lẹ̀ ń sìn. Ẹ jẹ́ á serious. This is a serious matter tí àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé ṣé Love Favour Me yìí ṣó ń ṣiṣẹ́? Mọ́mì, ṣó ń ṣiṣẹ́? Talks talks, ó yá down, rọ́jú down, ṣó ń ṣiṣẹ́? Mo mọ̀ pé òun wò mí. Ó yá máa down. Ok, down sínú ká tiẹ̀ máa gbọ́. Down sínú, ṣó ń ṣiṣẹ́? Ṣiṣẹ́. Pantini, tí n bá sọ fún ẹ pé kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀ pé kò ṣiṣẹ́. Torí gbogbo àpẹẹrẹ nǹkan tó ń tà yìí, gbogbo àpẹẹrẹ ẹ̀ láti rí lórí social media. Tó bá ń ta ògùn fẹ́ ọlọ́mọ, wọn ò rí kan dè mọ́lẹ̀. Tó bá ń ta whatever, mówó wá, ó rí, ó ní owó. Tí wọ́n bá ń pèèyàn ní olòṣì, ó wà lára àwọn olòṣì. Olòṣì ló máa ń lọ́ni lọ́wọ́ gbà. Tó bá ní alọ́ni lọ́wọ́ gbà, ìwọ ni kọ́ pè bẹ́ẹ̀. O mọ tactics tó fi ń gbà. Tí o tún ń ta kọ́kọ́rọ́ oríire, ìwọ fúnra ẹ ò ṣoríire. Lọ́wọ́ definition rẹ̀, o ò sí lára àwọn olóríire. Definition péyàn ṣoríire, wọn ò ní kà ẹ́ mọ́ wọn olóríire. Olóríire ènìyàn, má gbọ́n o, la etí ẹ tó o bá gbọ́ Tòkunbọ̀. Kò ní fa olóríire wálẹ̀ tíyàn bá jẹ́ olóríire.
Téèyàn bá jẹ́ olóríire èèyàn, ẹ́ kò ní fa olóríire wálẹ̀, kò ní gbàdúrà kéèyàn kan tọrọ jẹ, kò ní gbàdúrà kẹ́ni tó ń lo mọ́tò kó fẹsẹ̀ rìn. Olóríire èèyàn ò ní rò bẹ́ẹ̀, tó ò sí lára àwọn olóríire. Àwọn kan lórí social media tó bá máa wí, wọ́n á ní olórí burúkú ni ẹ́. Àwọn kan lórí social media ni o. Ṣó mọ̀ pé àwọn kan ni. Ẹ jẹ́ á move sí ibòmíì lórí abala ṣó ń ṣiṣẹ́ yìí náà ni. Ah, Tòkunbọ̀, Ọlọ́run jẹ́ okú rè. Ah! Wèrè ni ẹ o. Túwò yìí tó gbé wá, ó ní money bath. Mọ́mì, ẹ̀yin náà wò money bath. Tó o bá fẹ́ lówó, fi eléyìí wẹ̀, €30. Tókunbọ̀, ṣó ń ṣiṣẹ́? Dúró ná, tó o bá fẹ́ lówó, ṣáà ra €30, ṣáà máa fi wẹ̀. Ṣé ó ń ṣiṣẹ́? Èmi ń béèrè ni o. Ẹ̀yin náà ẹ wò ó, money bath ló pè é. Ẹ wò, ẹ wò lára àwọn jàǹkárì orí wẹ́bsáìtì ẹ̀ ni. Pé tó o bá fẹ́ lówó, eléyìí ni kó o máa fi wẹ̀, dà sínú omi. Unfortunately, kò tó wá fi description síbẹ̀, torí òun kò mọ nǹkan tó máa kọ́ ń pa ẹ̀. Kò fi description síbẹ̀ lóòótọ́, kò mọ nǹkan tó máa kọ́ ń pa ẹ̀. Mo ó believe pé nǹkan táwọn èèyàn fẹ́ rí ni money. Ìwọ tó o bá dẹ̀ ń wá owó lóòótọ́, wàá wò pé, ah, money bath, ṣebí kí n fi wẹ ní màá. Ẹ dúró ná, ṣé scam ni àbí kò ń ṣe scam? Ṣó ń ṣiṣẹ́? No, mo ò ṣeré o, ẹ má rẹ́rìn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rẹ́rìn yìí, ẹ̀ ń ba kinní jẹ́ ni. Ṣé kinní yìí ń ṣiṣẹ́? Description wo ló wà ńbẹ̀? Money bath. Ó yá, ẹ já a rìn síwájú díẹ̀. Ẹ já a lọ sórí orí abala míì. Mọ́mì, ẹ̀yin náà ẹ máa wo eléyìí náà. Ẹ wò. Ṣé ti rí? Ṣé ti rí? Àbẹ́ ẹ̀ rí dáadáa. Ṣé rí eléyìí ni wọ́n ń pè ní, tẹ́ ẹ bá lọ sí nínú ìgbà tá à ń ka Ògùnfẹ́, eléyìí náà ara Ògùnfẹ́ ni o. Ẹ ara Ògùnfẹ́ pé kọkùnrin má já ni. Ó pè ní Tame a Man Candle. Candle lélẹ̀. Pé tó o bá fẹ́ capture ọkùnrin, ó ní candle yìí ni wàá rà ní €80. Tókunbọ̀, ṣó ń ṣiṣẹ́? Ẹ gbọ́, mọ́mì, candle yìí €80 ni wọ́n ń tà á, ló ń tà á. Ṣárí bóun ṣe máa ń ṣe nìyí. Ṣárí tó bá ti lọ rà á níbi tí ó lóun ti ń rà á, á wá pààrọ̀ orúkọ ẹ̀ so that tẹ́ ẹ bá ń search ẹ̀ ní rí. Ó lè jẹ́ ibi tó ti rà á ń sìn bóyá €5 ló ń tà.
Ọgbọ́n tó máa ń dá nìyẹn o, mò ń já yín ni o. Mò ń já yín ni o. A sọ̀rọ̀ ń pa business kit òṣì tí ó ń ní àárọ̀. Ẹ tún wò mí. Ok, ẹ já ká tó a ti sọ Love Favour Me. Ẹ já lọ sí orí Win Your Court Case. Tó o bá fẹ́ win nílé ẹjọ́, ẹ wò. Win Your Court Case lélẹ́yìn jẹ́ €150. Ṣó ń ṣiṣẹ́? Ṣóun win ní court case kan rí? Rárá. Ẹ jẹ́ a gbọ́ description tó kà nínú eléyìí. Ó ní court cases are costly. Ó ní kíyàn lọlé ẹjọ́ ó wọ́n, ohun tó ń wọ́n ni, kò ń ṣọ̀fẹ́. Ó ní can cause anxiety. Ó ní á máa jẹ́ kí ẹ̀rù bàyàn and trauma. Ọkàn ẹ̀ ò sì ní balẹ̀. Á jẹ́ kí ọkàn ẹ̀ má balẹ̀, kẹ́rù sì má bà ẹ́. Kò ń ṣèwọ nìkan, á ní àtiwọ́ and your family, àtiwọ́ àti ẹbí ẹ̀. Ó ní luckily there are ways to find justice through rituals and spells. Ó ní a kú oríire o. Ó ní ọ̀nà wà tíyàn lè fi ṣe ìpèsè láti get justice tí o bá ní court case. Ó ní if you are ever faced with any legal matter, ó ní tí wọ́n bá gbé ẹ lọ sílé ẹjọ́, ó ní here are some products and prayer that can help you win over your adversaries. Ó ní àwọn nǹkan tí á jẹ́ kó o win ní, á jẹ́ kó o win ní court case yẹ, òun lélẹ́yìí. Bọ̀ǹkan tá à ń béèrè ní pé ṣó ń ṣiṣẹ́? Toks, ṣé ó ń ṣiṣẹ́? Mélòó ni irú ẹ̀ tó ti ẹ̀ rí i pé Love Favour Me àti Win Your Court Case, iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe o, ó wá separate ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe separate ẹ̀, kò ṣiṣẹ́. Kò ṣe kí ni? Kò ṣiṣẹ́. Gbogbo kóòtù tí wọ́n gbé lọ, ó lùsì ni. Wọ́n fún wọ́n gba injunction lórí ẹ̀ pé o ò gbọ́dọ̀ dárúkọ báyìí, o ò gbọ́dọ̀ dárúkọ báyìí. Ẹ dúró, ṣó ń ṣiṣẹ́? Ẹ dúró, ṣé ó ń ṣiṣẹ́? Ẹ̀yin ò mọ bó ṣe ń gbọ̀n nígbà tí ó ní court case ni. Ṣẹ́yìn ò mọ bó ṣe ń gbọ̀n? Kò ṣiṣẹ́. Òun gan ò lè fọwọ́ sọ̀yà pé nǹkan tí mò ń sọ yìí bó ṣe rí kọ́ nìyẹn, kò ṣiṣẹ́. Ìwọ kan á wá ní o fẹ́ lọ ra Win Your Court Case lọ́wọ́ Tòkunbọ̀. Scam ni, má débẹ̀. Má ṣe kí ni? Má débẹ̀, scam ni. So ẹ jẹ́ á wọnú ìsọjí èní, ẹ jẹ́ á wọ inú ibi tá à ń lọ ní èní.
Hello. I don't want you people dying early. Ṣe rántí alájà kan báyìí, alájà kìíní náà tó kú nígbà kan, the woman is so popular, tó ra àgbo cancer lọ́wọ́ Esabod.
Alájà kínní kan, ẹ bá mi dárúkọ alájà yẹn tó ràgbo cancer lọ́wọ́ Esabod tó kú, tó ràgbo cancer lọ́wọ́ Esabod tó kú. Ṣé ẹ gbọ́ nǹkan tán sọ pé ó ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Arábìnrin tán sọ, mọ́mì náà sọ bẹ́ẹ̀ o. Olúṣọlá Yusuf lórúkọ wọn. Esabod, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, five and six ni wọ́n. They are so close to one another. Memphis ó ya ìgbẹ́ sílẹ̀ lẹ̀, ó tọ̀ sílẹ̀ lẹ̀, àgbo Esabod dànù. Ta ni ẹ? Hello, man from Chicago.
Hello, Dorcas. Do you mean Alhaja Toyin Igbira?
Ah, ayé yín ò ní bàjẹ́ mà. Thank you, ma.
All right.
Thank you, ma. Thank you. Alájà Tóyìn Ìgbìrà, may her soul rest in peace. Bóun náà ṣe lọ forí kó skíbọ̀ nìyẹn lórí pé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Hello, ṣé ẹ gbà bẹ́ẹ̀ dáhùn? Lórí wípé ó fẹ́ ra àgbo lọ́wọ́ Esabod. Alájà Tóyìn, Esabod dé sọ fún pé òun lágbo cancer. Ìyá yẹn dẹ̀ ṣe kíni? Ìyá yẹn dẹ̀ kú. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn lórúkọ Jésù. Ṣé yẹn nìkan ni? Ìyá kan báyìí tó ní elephantiasis lẹ́sẹ̀, very lovely woman. Ìyá yẹn náà ńkọ́? Bẹ́sàbọ̀dù ṣe sọ fún pé òun léwé àtegbò nìyẹn, ó tà á fún un. Ìyá yẹn ṣe kíni? Ìyá yẹn kú náà ni. Do you know how many people Esabod has killed with her herbs? Ẹ máa gbọ́ nǹkan tí màmá ẹ̀ sọ. Kí lẹ wí mà? Ẹ jẹ́ ń ṣí sẹ́yìn díẹ̀, mò ń bọ̀.
Ẹ dà lẹ́lẹ̀ tí Memphis dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣe bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni.
Kí lẹ wí mà?
Ìgbé ajá dàwọn sídìí tí àpò ẹ̀ dà lẹ̀, tí àfẹ́ dà lẹ̀ tí Memphis dẹ̀ tọ̀ sílẹ̀ ń bẹ̀, ó ní ká gbọ́ níṣe bí wọ́n ṣe bí wọ́n máa bọ́ ilé ẹ̀ mu ni. Àbó sọ bẹ́ẹ̀.
Ìjẹ́ gbọ́, ẹni kí Esabod kó bọ́ síta, kó wá fi Bíbélì kó wá fi búra wípé kò ń ṣe é pé àgbo ẹ̀ ó dà sílẹ̀ lẹ̀. Nígbà tágbo yẹn wá dà sílẹ̀ lẹ̀ tí Memphis tó yàgbẹ́ lé lórí, pé Esabod ní pé kán pack ẹ̀, pé ṣe bí kíni, àà ṣe bọ́n máa ṣe kíni, ṣe bọ́n máa bọ́ ilé ẹ̀ ni. Do you know how many of you tí wọ́n ti ta àgbo tó dà sílẹ̀, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbẹ́lẹ̀ ìtajà tiẹ̀ yàgbẹ́ sí lórí gan, àbí tó tọ̀ sí lórí? Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pájá ti tọ̀ sí tán ti tà fún, tó o dẹ̀ ti mọ̀, tó o ti gbé jẹ, tó o ti lò sàn, tó o ti lawọ́ ẹ, tó o ti fomi lò? How many of you? If you have any problem, èèyàn jókòó kò kọ́ iṣẹ́ ewé àtegbò, èèyàn jókòó kò mọ nǹkan kan nípa nǹkan tó ń pè ní ewé àtegbò.
Bíi kí ni wọ́n ti ń pè ikọ́ àbí chest pain. Ṣó yé yín? Ṣé wé kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Green tea kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Ṣé wé kọ́ yìí? Àbò oríṣi, àbò orúkọ gbogbo wọn papọ̀? Ṣórúkọ gbogbo wọn papọ̀? Ṣórúkọ gbogbo wọn papọ̀? Àlọ́ lórí ibu nìyí tí yín ni wípé ẹ̀yin ẹ mọ́ ọ́dà bẹ́yìn bá ti ń ọ́dà àgbo ẹni tó mọ tó mu gbóni. Ṣé ẹ rí ata ń bẹ̀? Torí kòkò ní ìdí ata. Ṣé ẹ rí ata ń bẹ̀? Ata wà lára, ó wà lára nǹkan swimming, slimming, ó máa ń burn fat. Ṣé ata wà nílé fún ọmọ tó mu drug ni? Ẹ dá mi lóhùn. Ètò lóhùn ra endometriosis, máa fi ewé gábà nìyí o. Tó bá nídìí ata, a máa lo ata. Tó bá nídìí ata, a máa lo ata mọ̀nàkà. Ibùkún bí èèyàn bá sick, tí èèyàn bá sick, kí ni wọ́n máa sọ? Wọ́n á ní kó mu pepper soup àlọ́ dẹ́ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ṣé ẹ ráta ń bí? Àgbo fallopian tube blockage yìí fún ọmọ yẹn tó ti dípa, ìfún ọmọ yẹn tó ti dípa, ilé ọmọ yẹn tó dípa. Wàhálà tí yín ni ẹ bá ti ẹ̀gbẹ́sẹ̀ mi jáde, ìbísà ti náwó yín bí tẹ́ ẹ ti gọ̀ nìyẹn, ibi tí fowó yín ra lé. Kí ló kàn mí? Ẹ̀yẹ ṣáà mọ́ rà á kẹ́ mọ́ fi mọ́ọ̀kì mi kó kàn mí. Who is a loser? You are a loser. Ibi tí fowó yín mo ti fi jó gẹ̀lẹ̀dẹ̀, nítorí pé gbogbo tó wà bíbà ewé ni. Ìwọ̀n bí tẹ́ ti rí ata, ewé kọ́ yìí, ṣé ewé kọ́ yìí?
Gbogbo tí mo kó dé láti ṣé wé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, ṣé yé yín, ṣé yé yín? Nítorí pé gbogbo tó wà níbí ewé ni ìwọ̀n bí tẹ́ ti rí ata, ewé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, gbogbo tí mo kó dé láti ṣé wé kọ́ yìí, ṣé ti rí paprika ni, ata ni cayenne. Ata is an out any is antibiotic, is and a máa fi mísì àwọn nǹkan kan fún ẹnì kọ̀ọ̀kan, especially àwọn tó bá ní bíi kí ni wọ́n ti ń pè ikọ́. Àbí chest pain. Ṣó yé yín? Ṣé wé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, green tea kọ́ yìí, ṣé wé kọ́ yìí, ṣé wé kọ́ yìí, àbò oríṣi àbò orúkọ gbogbo wọn papọ̀, ṣórúkọ gbogbo wọn papọ̀, ṣórúkọ gbogbo wọn papọ̀. Àlọ́ lórí ibú nìyí tí yín ni wípé ẹ̀yin ẹ mọ́ ọ́dà bẹ́yìn bá ti ń ọ́dà àgbo ẹni tó mọ tó mu gbóni. Ṣé ẹ rí ata ń bẹ̀? Torí kòkò ní ìdí ata. Ṣé ẹ rí ata ń bẹ̀? Ata wà lára, ó wà lára nǹkan swimming, slimming, ó máa ń burn fat. Ṣé ata wà ń bẹ̀lẹ̀ fún ọmọ tó mu drug ni? Ẹ dá mi lóhùn. Ètò lóhùn ra endometriosis, máa fi ewé gábà nìyí o. Tó bá nídìí ata, a máa lo ata. Tó bá nídìí ata, a máa lo ata mọ̀nàkà. Ibùkún bí èèyàn bá síìkì, tí èèyàn bá síìkì, kí ni wọ́n máa sọ? Wọ́n á ní kó mu pepper soup àlọ́ dẹ́ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ṣé ẹ ráta ń bí? Àgbo fallopian tube blockage yìí fún ọmọ yẹn tó ti dípa, ìfún ọmọ yẹn tó ti dípa, ilé ọmọ yẹn tó dípa. Wàhálà tí yín ni ẹ bá ti ẹ̀gbẹ́sẹ̀ mi jáde, ìbísà ti náwó yín bí tẹ́ ẹ ti gọ̀ nìyẹn, ibi tí fowó yín ra lé. Kí ló kàn mí? Èyí ẹ ṣáà mọ́ rà á kẹ́ mọ́ fi mọ́ọ̀kì mi kó kàn mí. Who is a loser? You are a loser. Ibi tí fowó yín mo ti fi jó gẹ̀lẹ̀dẹ̀.